Ẹ bá wo kí ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, bàbá tiẹ̀ ń wọra wa wípé Ọlọ́run ṣe wa kù láyé lónìí, á mọ̀ pé yẹ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fún àná Muhammad. Mélòó mélòó alágbára tó ti kú, ikú ń pa wọ́n, ẹ̀ ń gbọ́ pé bá ń kú, à ń gbọ́ pé gómìnà ń kú, à ń gbọ́ pé pírẹsidẹ̀ntì ń kú, àti torí ẹ̀ náà ká dúpẹ́ fọlọ́run, ká mọ̀ wípé ayé wa tá a wá yìí ìsagbára wa la fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olówó lówó ó lè ra ẹ́stéètì, àmọ́ kò lè rí kúrà. Gbogbo ọ̀nà bàbá aláwo tí wọ́n sáwó títí kẹsẹ̀ mítẹ̀ papọ̀ mọ́ wòlíì kẹ́pẹ́ gbogbo àfa àti nbẹ lágbàá ayé jọ wípé àwọn fẹ́ ṣètò káwọn èèyàn mọ̀ kú máa gbára bàbá aláwo ọ̀ka. Ọlọ́run ikú tẹ̀ ń sá fún èmi ọlọ́pọ̀ wàá mú báyìí. Bọ́lọ́wọ́ mi bá rọra síkì wọ́n á ní sáré fly out. Wọ́n á sáré gbé lọ sí Amẹ́ríkà, wọ́n á sáré gbé lọ sí London, wọ́n á gbé lọ sí gbá, wọ́n á gbé lọ sáwo. Ọlọ́wọ́ á nítọ̀. Ibi tẹ́ ń lọ yẹn náà, èmi lọ́lọ́ máa pa yẹn bẹ́ẹ̀ náà. Wọ́n á tún wá rú pẹ̀lú mi wálé, wọ́n á lọ ọ̀padà gífọ́. Bá a ṣe wà yìí, kò sí tọ́lọ́ fẹ́ gbà lọ́wọ́ wa ju pé ká máa dúpẹ́ fún Ọlọ́run wa lọ. Bẹ́ẹ̀ gúnyán Ọlọ́run ní jẹ́, bẹ́ẹ̀ ra mọ́tò Ọlọ́run ní gùn, bẹ́ẹ̀ kọ́lé Ọlọ́run ní bá yín gbé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bímọ Ọlọ́run ní bá yín fẹ́, bẹ́ẹ̀ níyàwó Ọlọ́run ní bá yín gbà, bẹ́ẹ̀ bímọ Ọlọ́run ní bá yín bá ṣọ̀rẹ́. Bọ́ọ̀lù àṣẹ wa dúpẹ́ fọlọ́run. Ó ní wípé òjò tó rọ̀ tí ń jẹ́ ìdẹ̀ra fáwọn kan yóò sì máa jẹ́ kó fáwọn kan. Afẹ́fẹ́ tó lọ ń fẹ́ yìí bí ṣe ń tutù mọ́ wọn lára, ń gbóná lára ẹlòmíì. Afẹ́fẹ́ tí ń fẹ́ sí wọn tó sọ pé ẹ̀tàn fánù ẹ̀tọ́ bá ń tan AC, ẹlòmíì bọ́ bá wọnú bẹ̀ yóò sì tún máa pariwo kó orú mọ́ òun. Ọlọ́mọ fòrò ayé mú wa. Kó lè alhamdulilayi ẹja dúpẹ́ fọlọ́ ọba. Owó lẹ́lòmíì ò ní ní òjò ọmọ pẹ́ dá. Bẹ́ẹ̀ bá fi gbogbo èkó lówó, bọ́lọ̀ bá fi àìsàn kan tó fọwọ́ nira gbámú, bọ́ bá fẹ́ kí kan pé sí ká gbowó yín ká fi lálàáfíà ló ṣe tán. Ọlọ́run dá wa, àárín tá a bí ọmọ mi rèé, à ń rí ìyàwó wa, aya mi rèé, à ń rọ́kọ wa, ọkọ mi rèé, à ń gbégbé sí ayé àlàáfíà. Ọlọ́run fọwọ́ nira gbá wa mú ẹ̀yà dúpẹ́ fọba tó ní wá. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ bọ́ máa nẹ́bí Ádámà sì jẹ́. Ọlọ́run wá fún onírànràn kan búra. Nígbà Ọlọ́run búra lórí márùn-ún, Ọlọ́run ní tí mo ń torí ẹ̀ búra ni pé innal insana li rabbihi lakanud. Ẹ̀ bá ń gbọ́rọ̀ ọba tóbi. Ọlọ́run ní àwọn ọmọ ànẹ́bí Ádámà aláìmoore ni wọ́n. Gbogbo ń sọ̀rọ̀ fún wọn àmọ́ bá a ṣe ń dúpẹ́. Àwọn ẹlòmíín bẹ wọ́n níbi tí wọ́n fẹ́ lọ, àmọ́ àṣẹ ìjókòó lé Ọlọ́run ti pa wọ́n. Àwọn ẹlòmíín bẹ Ọlọ́run gbàdúrà wọn dé, wọn lè rìn ní síìtì látara pálùbáríkà ti dára wọn. Wọ́n wá dẹni táyé sáfún, wọ́n béèrè ayé Ọlọ́run tó wá pa ayé hàn wọ́n, ayé tó wá sún wọn. Ẹ̀yìn bá lẹ́bi kí ló dùn. Olówó mi tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ ló ń gbà mí bí a káyé tiẹ̀ mọ́ tó wá padà mọ́ tó mọ́ sí mọ́ wọn yẹn nígbà míì. Nígbà tó dénú tráfíkì títọ́ ń gbọ̀n tí wọ́n bí akọ́ bọ́lẹ̀ táwọn ọmọ rẹ̀ sọ gbà mú. Ẹjẹ́ gbogbo tọ́lọ́ bá ṣe fún wa, ẹjẹ́ fi dúpẹ́ fọlọ́, ká fi dúpẹ́ fún Ànábì wa Muhammad. Níjọ́ kárúnà tí lówó, òun lẹ́ni àkọ́kọ́ tọkọ̀ dé mọ́sálásí. Yóò tún gbogbo mọ́sálásí ṣe, yóò gbálẹ̀. Gbogbo àgé ní máa fọ̀. Àgé ò dọ̀tí rí nígbà tí kárúnà tí lówó. Ẹ̀yìn bá lẹ́bi kí ló dùn. Kò síbi Ànábì Ọlọ́run Musa tó ti fẹ́ lọ sọ̀rọ̀ Ọlọ́run, kárúnà ti débẹ̀ ṣáájú rẹ̀. Ọwọ́ adijọ́ kan ní Musa wá wò pé áá arákùnrin, kí ló tiẹ̀ fẹ́ kí n bọ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run? Ní bàbá fún mi lówó, bọ́ bá fún mi lówó náà fi ṣètò Ọlọ́run ni. Ẹ̀yìn bá lẹ́bi kí ló dùn. Musa gbàwẹ̀, ó pariwo, Gbàwẹ̀ mọ́. Kárùnà dolówó kọ̀yọ́ sàkánú owó ẹ̀. Ọlọ́run látara bẹ́ẹ̀ gbogbo owó náà padà lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ lásán lẹ́lòmíì sọ ló kó bá. Ọlọ́run wọlé ànábì wa Muhammad. Má jẹ́ inú wọn kó bá wa. Àwa tá a jẹ́ mùsùlùmí, tá a bá wò gbèsè ayé wa, á mọ̀ wípé Ọlọ́run bá a bèsè lórí ọpẹ́ ni. Bọ́lá bá sọ oore fún mùsùlùmí tó gbọ́ náà wọ́n bá gbọ́, yóò ní Alhamdulillah. Tó bá kù díẹ̀ káàtó, yóò ní Alhamdulillah. Nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run pé inna awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun. Àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run ní àwọn ẹni mi la khawfun alayhim, kò sí bẹ̀rù fún wọn. Kí ló dé táwọn ẹbí bẹ̀rù? Ìjọ táyé kí wọn wípé wọ́n kú ewu ọmọ, wọ́n mọ̀ káwọn kọ́ làwọn bí wọn, Ọlọ́run fún àwọn ni ó sì lè gbà lábẹ́ níta yìí. Wọn dúdú. Níjọ́ Ọlọ́run bá kọ́lé fún wọn, wọ́n ti mọ̀ wípé ilé yìí Ọlọ́run ló fáwọn o, àtẹ́níta ìlú lè gbà. Gbogbo tọ́lọ́run bá fún wọn, níjọ́ Ọlọ́run ti fi lé wọn lọ́wọ́ táyé sọ pé congratulations, ìjọ náà ni wọ́n ti máa bẹ lọ́wọ́ pé Ọlọ́run tọ̀ kò sí o. Àwọn èyí yọ orí tọ́lọ́ ń ṣe fẹ́ lómi tó torí ẹ̀dá àdúgbò wú, níjọ́ tí mọ̀ bóyá orí náà bọ̀ kalẹ̀. Ọmọ tẹ́lómi bí kò tí mọ̀ bóyá yóò bọ̀ kalẹ̀. Làákàyè tẹ́lómi ní kò mọ̀